Yọ orúkọ mi kúrò ní lips ẹ̀. Báyìí kí n gbórúkọ mi àbórúkọ ọmọ mi mọ́ lẹ́nu ẹ̀. As from today henceforth, títí ayérayé, stay on your lane for the rest of your life.
Tọ́ ẹ̀yin èèyàn wa, Lizzy Anjorin ó ti jáde o, ó ti jáde, ó ti sọ̀rọ̀ sí arábìnrin tí a ń pè ní Yinka TNT. A ò mọ̀ nǹkan tí ó pa òun pẹ̀lú rẹ̀ pọ̀, ṣùgbọ́n ó dàbí pé Yinka TNT ó kọ́kọ́ ṣe, òun ló kọ́kọ́ ṣe show fún Lizzy Anjorin, ṣùgbọ́n Lizzy Anjorin báyìí ó ti jáde, ó jáde tán nínú fídíò tí ẹ̀ ń wò yìí. Ó bú arábìnrin tí a ń pè ní Yinka TNT, ó bú gidi gan. Ó ní wípé ó ní gbogbo nǹkan tó bá ti kan òun tó ń jẹ́ Lizzy Anjorin wípé kó yọ kúrò ní gbogbo orí òun, orí ẹ̀, sorry, ó ní kó yọ gbogbo ẹ̀ kúrò lórí ẹ̀, kó format gbogbo nǹkan tí ó bá pa wọ́n pọ̀ kúrò lórí rẹ̀. Ó ní òun fẹ́ ní àjọṣepọ̀ kankan pẹ̀lú Yinka TNT mọ́. Ẹ̀yin èèyàn wa, ẹ fi ara balẹ̀ kí ẹ wo fídíò yìí torí ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. A ó máa play fídíò náà ní ẹ̀kúnrẹ́rẹ́ fún yín nísìnyìí. Ó ti yá.
Kíní tó ṣe yẹn ló tiẹ̀ tó wá ṣe yánmayànmá ẹ̀ tó rò pọ́n máa wù ẹ́, ó rò pé inú wọn dùn bó ṣe wá bá wọn tí wọ́n ní wọ́n ò fẹ́ ṣe fíìmù. Gbogbo àwọn ọmọ tó ń ṣe fíìmù orí tán kó bàtà wọn sábíà tán méré. Ó wá, ó lọ bá wọn du Òṣòdì, ó bá wọn du Jẹ̀bú, ó tún lọ ń bá wọn du fíìmù. Rò pọ́n dẹ̀ máa fojú re wù ẹ́. Nǹkan tó fẹ́ kó ṣẹlẹ̀ sí ó ti ṣẹlẹ̀ sí ẹ, mo fẹ́ lọ́lọ́run lọ́wọ́. I will even appreciate it. Mo bẹ̀bẹ̀ ni, bá mi yọ fọ́tò ọmọ mi kúrò lórí page ẹ̀. Everything that has to do with me and my children, bá mi yọ kúrò lórí page ẹ̀. Eléyìí mo bẹ̀bẹ̀ ni, bá mi yọ kúrò lórí page ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ bá wà ní side wa, ẹ mọ̀ pórí ọ̀fẹ́ ni. Tẹ bá wà ní side wa, kò ń ṣe pé ẹ jẹ́ warrior, ẹ kò wà ní side wa, ẹ mọ̀ pórí ọ̀fẹ́ ni. Nǹkan mẹ́ta ló lọ bá wọn fi gagbága lẹ́kọ̀ọ́, result ẹ̀ ló ti rí yìí. Báwa dọ́dọ̀ tèmi mọ́, mi fẹ́ kàn identify mọ́ mi mọ́, mi dẹ̀ fẹ́ kàn identify ìwọ gan mọ́ mi mọ́. Sí on your lane. Ó ti yé, ó dúró Ṣòdì, ó dú Ìjẹ̀bú lọ́dọ̀ Alhaji Wasiu, ó tún lọ bá wọn du film industry. For the fact pé pẹ̀lú ọjọ́ orí ẹ o fọ́ ọ̀fọ́ta, mi ìfẹ́ bẹ́ẹ̀ ní kankan ṣe pọ̀ mọ́ láyé àti lọ́run. Mo fẹ́ lọ́lọ́run lọ́wọ́.
Ẹ̀yin èèyàn wa, ẹ ṣàtìrí bí gbogbo rẹ̀ ṣe rí báyìí. Kí ni ẹ lérò nínú fídíò yìí tí ẹ bá wò ó títí dé ìparí yìí? Kan tí ẹ bá lérò nínú fídíò yìí, ẹ jọ̀wọ́ ẹ tẹ̀ sí comment section ká lè fọ̀rọ̀ sọ̀rọ̀ lórí rẹ̀, ká lè fọ̀rọ̀ jómitóró ọ̀rọ̀ lórí rẹ̀. Lónìí a kò ní rí jù báyìí lọ. Ire lójú gbogbo àwọn máa rí o. Ó tún dọjọ́ míì, ọjọ́ rè, ó dìgbà.